Àwa dòde, àwa màmá dòde, igi gbogbo ló sọ̀rẹ́ àfòmọ́, àwa dòde. Ahmed Ọlámídé ló sọjọ́ bí lónìí o. Sex spending senior comrade, òjòjò ní sówó kó má lè nọjà kókókó lárọ̀ tá lé. Ọlọ́dún ló mọdún ẹ bọ́dún bá dé. Oyin mọdún tiẹ̀ nínú afárá igi bójò lásẹ̀ mọ́ tiẹ̀ nínú apá. Pẹ́pẹ́pẹ́ lọ́mọ wúsàrọ̀ tiẹ̀ lágbẹ́ ẹ̀dẹ́. Senior comrade yóò ní kú sí Ọlọ́run ò nírẹ́jọ́. Zek ọmọ aráyé ò ní jalè ń ó pé wọ́n ni. Ó péjú sọdún yọ ọdún ayọ̀ ló sì máa ṣe. Ọdọọdún ni láǹṣọ lógún lógún o. Ọdọọdún ni kànṣọ lọ́gbọ̀n lọ́gbọ̀n láyé. Bọ́dún bá kọdún gbèrègbọ́n àmàwọ̀ tútù bọ̀ wálé ayé. Ẹgbà onígbàrí ọwọ́ rẹ̀ dànù lọ́lá Ọlọ́run ọba. Òjòjò ní sówó kó má lè nájà kókókó làárọ̀ tá lé. Orógbó ló ní kó gbó. Òbí ló ní kó máa ráyé má ṣe bí ìyọ̀dà nù àtàrẹ ló ní káyé mọ́ fìrè gbogbo fẹ́ ọ̀rí. Lọ́jọ́ gbogbo nígbà gbogbo ewu nígborí o. Ẹsẹ̀ nígbọ̀nà ìyàsọ̀ nígbà gbogbo ara. Ọkùnrin wà wó bí kẹ́kọ̀ọ́ bọ̀rọ̀ lẹ̀ nígbó. Òkú ọdún òkú yẹ dùn. Àjíǹde ara ọmọ jẹ́ fún ọlọ́lá Elédùmarè ọba tó dá gbogbo wa. Bójú bá ṣe méjì wọn ríran kedere. Bẹ́sẹ̀ bá ṣe méjì wọn rìnà. Bìbàdí bá ṣe méjì wọn àjò ògo téńté lórí ẹni. Kórí jẹ́ òpẹ́ láyé. Wọ́n tara ṣàṣà wá rèlé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ńlá ló mórí kì í tíyàn jẹ́. Gbẹ̀gìrì ló mórí kì í àmàlà. Ológun ara jẹ́ mọ́ tara ṣàṣà relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Pẹ̀lẹ́ o, Ìsẹ́yìn yòrò ọmọ ẹbẹ dí ilé mọ́kọ́ màjẹ̀mọ́wọ́ òjì nìyẹn o bí gàmbá rí bá wọlé. Nílé àwọn bàbá tó bí yín lọ́mọ wọn ni wọ́n mọ̀ rè é bóúnjẹ lọ ni. Ìsẹ́yìn yòrò òrò ọmọ ẹbẹ dí mọ́kọ́ ọmọ òrò tí dún yúnmúyúnmú ọmọ òrò tí dún nàmúnàmú lórí àparun alákejọ bí nìyẹn ọba ọmọ ìsàlẹ̀ òrò amádùn yùngbàyùngbà agbẹ́gbà àgbọ̀ sokoto àgbọ̀ kẹ́ńbẹ̀rì iyo àgbọ̀ wìrìwìrì àwọn gbóhùn tìlú mọ̀ kí n wí kásẹ̀gẹ̀gì ọ̀tẹ̀ ẹ̀múta sẹ́yìn kúrò ní. Tó bá jẹ́ sọ àtàtà tó dójú lọ́wọ́ o, Ìsẹ́yìn ni ẹ kọrí sí, ibẹ̀ ni wọ́n gbé hùn gidi nínú aṣọ ogun òjàjàjà kọjá yín nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ dọ̀gbà tó lálẹ́ sẹ́yìn jà ọmọ òrùrù níwájú ológun gẹ́gẹ́ ni. Òkè mẹ́rin níbẹ̀ nílùú àwọn bàbá tó bí ọlọ́mọ. Atamáfọn ẹ̀yìn jùẹ́ olú òfì ẹ̀bẹ̀dínlólú nínú àwọn òkè tí ń bẹ nílé àwọn yeye tó bí ọlọ́mọ gangan ni. Ẹ pẹ̀lẹ́ o, èrèlú ara làwẹ̀ orí adé nìyẹn ọmọ aládé sẹ́sẹ́ fún ilé ọmọ aládìkún ọmọ ládé ládé nìyí ebálàfíò ládé adé aládìkún làgbà fọláfin tó fi ń ṣe bí ọba ọmọ àtẹ̀kúta kó rò sí òtẹ́ gbogbo ọ̀nà sómi sùúrù lálàdé àwẹ̀ ìran bàbá yín ní tẹ̀kúta kó bóta ara nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹ̀yin lọ́mọ aládé 16 o. Bàbá yín ló ládé lẹ̀kẹ́, bàbá yín ló ládé ọ̀ṣunṣun, bàbá yín ló ládé sẹ̀ǹbáyé, ojú ló yá bàbá yín ló fi fadé tọrẹ fáláàfin gangan ni. Ta ló ní máa kí ọ ní gbèjègbè ẹjọ́ ọmọ Jẹ́túndé o? Bọ́ọ̀bù tó yẹ ló ní máa kí ọ ní gbèjègbè ẹjọ́. Ó ní spending ọ̀rẹ́ tó ṣe iyebíye lójú òun ló jẹ́. Ó ní lọ́lá Elédùmarè ọba, ó ní kó o gbó lọ́wọ́ péwú, ó ní kó o dàgbà bí ẹni ọ̀rọ̀rọ̀ gangan ni. Ó ní bọ́mọ òwú bá ké kara, bọ́mọ òwú bá ké koro, ìlárọ̀ nígbẹ̀yìn lágbẹ́ẹ̀dẹ ni. Kó o borí ọ̀tá nílé, kó o rẹ́yìn òdì lọ́lá Ọlọ́run ọba mi. Ó láṣẹ yìí sá mọ́dún, ó lọ́ọ̀dún ayọ̀ ló sì máa ṣe. Director of Protocol, Directorate of Campus Intervention in National Association of Nigerian Students ní tó kárí ayé. Onílọ́lá Ọlọ́run ọba mi. Kó o bá mi ṣètọ́jú bàbá mi gangan ni. Ṣé wo Ọlọ́run là ń bẹ nílùú Èkó? Ìlú Èkó ni wọ́n wà tọ́gbẹ́ pa wo ajé wálé. Olówó orí ọkọ̀ bàràkà o. Aláṣẹ Morris One Nationwide gangan ni. Kórìíjẹ́ òpẹ́ láyé. Ọ̀rẹ́ rẹ, ọmọ ọ̀yá rẹ, ọmọ ológbòjò òjòmàlẹ́ ọmọ rẹ̀ yọrùn gbèkèsí olókè ara ògbòjò lónìí máa bóun kí ọ dáadáa. Ó láṣẹ yìí sàmọ́dún o. Ó léwu nígbòrí ẹsẹ̀ nígbọ̀nà ìyàsọ nígbà gbogbo ara. Torí bójú bá ṣe méjì wọn ríran, bẹ́sẹ̀ bá ṣe méjì wọn rìnà, bíbàdí bá ṣe méjì wọn àjò ògo téńté lórí ẹni. Àṣeyí sàmọ́dún o, kórìíjẹ́ òpẹ́ láyé o.